Congratulations to Alhaji Oriyomi Hamzat. In fact, inú mi dùn lánàá nígbà tí mo gbọ́ pé Alhaji Oriyomi Hamzat ò ní wọ́n wọlé primary. Bó ṣe yẹ pé à ń gbọ́ oríṣiríṣi ìròyìn ẹlẹ́jẹ̀, gúdúgúdú ní kinní kan, àwọn party chairman, àwọn wọ́n dá nǹkan rú kinní kan. Ọ̀rọ̀ kan ṣá pọ̀ lábẹ́lẹ̀ táwọn èèyàn ń sọ. Àwọn kan tún gbé result kan wá tó show pé gúdúgúdú ó ní huge margin win against Oriyomi. Ah, ọmọ, it is well, but then BBC News confirm ẹ̀ wípé Oriyomi Hamzat ló win. A dẹ̀ rí àwọn fídíò tó ń tàn káàkiri ayélujára. But shocking, what actually shocked me, or let me say some of the viewers, àwọn tó bá mọ nǹkan tó ń lọ lórí ayélujára, ó ní wípé Funny Thinker wá jáde láàárọ̀ yìí. Ha, ẹ wò ó lágbára. A máa gbọ́rọ̀ tí Funny Thinker sọ lórí. In fact, Funny Thinker ò sọ Radionic mọ́, orúkọ Dr. ó tún ní Dr. Alhaji Oriyomi. Gbogbo ẹ̀ la máa gbọ́ nínú fọ́nrán. Ẹ ṣàjà farabalẹ̀, ẹ wo ọ̀rọ̀ yìí, ó lágbára. In fact, ẹ já farabalẹ̀. Ní tí mo lè sọ nìyẹn, ẹ já farabalẹ̀. Ní tèmi kan ṣàmú ẹ̀ tèmi ti ń sọ látijọ́ ẹ̀, ó ní pé ẹ jẹ́ ká fún ẹni tó lè ṣe láàyè láti kàn sí ẹ. Ẹ jẹ́ ká ṣe gbìyànjú ẹ̀, káwọn náà gbìyànjú ẹ̀ wò. Yes, ẹ lè sọ wípé wọn ò mọ nǹkan pa politics, ẹ olú ẹ kinní kan ni wọ́n ẹ̀ṣẹ̀ wọlé kinní. Bí mo ṣe wà báyìí, èmi ò ṣe ẹ̀fẹ́ mọ̀ bóyá wọ́n new sí politics, bóyá wọn ò tí ì ṣe nǹkan kan sí ní grassroots ní politics. I don't even want to know that. But please, let's give ẹni tí ò ṣe mẹ́ni tí nípa politics, ẹ jẹ́ ká fún àwọn náà láǹfààní láti wọlé, ká wo nǹkan tán lè ṣe. Ṣe báwọn tó mọ nǹkan nípa politics náà ń ṣe nǹkan tá tí gbogbo wa ń complain nípa ẹ̀? Why not just give the person that doesn't know anything about politics? Let's see what the person will do. Tó yẹ pé ẹni yẹn close mọ́ àwọn ará ìlú. We all know Oriyomi Hamzat. We all know pé wọ́n súnmọ́ ará ìlú gan. Èmi ò tí ṣe rí gbogbo majority àwọn tó ń sọ̀rọ̀ náà lórí ayélujára, not that pé bóyá wọ́n ti gain kankan lọ́wọ́ Alhaji Oriyomi Hamzat. A sì máa wo fídíò, a máa gbọ́ fọ́nrán, nítorí Alhaji Oriyomi Hamzat náà ṣe sọ̀rọ̀, gbogbo ẹ̀ la máa gbọ́. So àwọn tó ń sọ̀rọ̀ náà tán sọ wípé ẹ wọ́n support Alhaji Oriyomi, kì í ṣe pé gbogbo wọn náà ti pé ok, wọ́n ti rí nǹkan gbà lọ́wọ́ Alhaji Oriyomi Hamzat. Irú èmi báyìí nísìnyí, ṣé mo kí ni, I mean, àti ríra face to face, mi ò ní nọ́mbà wọn, mi ò mọ anything. But then èèyàn kàn ń a kàn ń fòye gbé gbogbo ẹ̀ náà ni pé, ah, pẹ̀lú gbogbo nǹkan táwa náà ti ń rí lórí ayélujára tí máa yìí ti ń ṣe, tí wọ́n dẹ̀ sọ pé àwọn ní interest láti di gómìnà, ah, ẹ fún wọn láǹfààní náà àbí? Ẹ fún wọn láǹfààní, ẹ fún wọn láǹfààní. Ẹ jẹ́ kán gbogbo ẹ̀ la máa gbọ́nu fọ́nrán. Ẹ wo, ẹ já bẹ̀rẹ̀ láti bíbà ẹ̀ náà, ká kọ́kọ́ wo nǹkan tó ṣe ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ lánàá. Bí fọ́nrán bíi mẹ́ta ni mo fẹ́ fi hàn wá, so ẹ já farabalẹ̀, má jẹ́ àrọ́ọ̀ṣì lọ bí kankan. Ẹ jẹ́ n kọ́kọ́ fi fọ́nrán ibi tí wọ́n ti win fún àwọn tó tún doubt pé ṣé Alhaji Oriyomi Hamzat ló win or not. A wà gbọ́rọ̀ Funny, ọ̀rọ̀ Funny Thinker. Àwọn èèyàn wá ń sọ wípé, ah, alátẹnujẹ ni bọ̀bọ́ ẹ̀ kìíní kan ní ìsìn báyìí, kò sọ̀rọ̀ sórí Oriyomi Hamzat mọ́, ó ti ń support Oriyomi Hamzat kìíní kan kìíní kan. Ah, ẹ wo, ọ̀rọ̀ pọ̀. Ẹ já kọ́kọ́ gbọ́ láti gbàjá bẹ̀rẹ̀ láti bíbá yìí. Ibi táwọn èèyàn tí wọ́n ti hail Oriyomi Hamzat nìyí o, wọ́n ti ń congratulate wọn. Èmi náà rí i pé Oríyọmí ló pọ̀ jù níbẹ̀ yẹn.
Addressing thousands of crowds in Ibadan, the national chairman of the Accord, Barrister Maxwell Mgbudem, represented by the Deputy National Secretary of the party, Dr. Abdulrahman Mohammed, as the returning officer, presented the certificate of clearance to Dr. Oriyomi Hamzat, declaring him the consensus candidate of Accord.
We are the guys from the national. We are from the national. Any other person is counterfeit.
Any other person is counterfeit. Ṣe gbọ́?
Me here is the clearance certificate that cleared way for Hamzat to contest 2027 general election. I want to
Respectfully.
The clearance certificate, Oriyomi Abdulrahman Hamzat.
Fún ẹ̀yin tẹ́ bá ṣe ń doubt, ṣe ti rí báyẹn? I'm really happy for him, actually.
Addressing the people in Akinyele Local Government, the national team of the Accord, led by the Deputy National Secretary of the party, Dr. Abdulrahman Mohammed, in the company of the National Financial Secretary, Mrs. Margaret Belabo, and the National Mobilization Director General, Mrs. Apollonia Eziadili, reaffirmed the candidacy of Dr. Oriyomi Hamzat for Oyo State Governorship in 2027.
We screened all our candidates. The screening started from 19th to 21st. And we have three people that bought or purchased our form in Oyo State. In nutshell, one of them stepped down for our great for Hamzat candidate. The other one was screened out because of incompetency and other things that I don't want to.
Ṣe ń gbọ́ báyẹn?
So, on behalf of the national chairman of my great party, Barrister Maxwell Ibude,
The other one was screened out.
Of our great party, Accord, I hereby, in my own capacity, as the returning officer of this election, I hereby forward the certificate, the clearance certificate, to Dr. Abdulrahman Oriyomi Hamzat on behalf of the national office.
This is the second time again tó tún hand over níta.
I want to Appreciate the good people of Oyo State, both in Accord and other political parties.
Now he's talking.
I am never, and I will never, be a desperate contestant in anything I do. Not desperate, but I'm determined. Before I decided to answer the clarion call, I was a bit timid, thinking of the drama associated with politics in this part of the world. But when my people keep yearning for my appearance in politics, I have to come. Who am I to say no? But people used to say, "Máa jó lọ mò ń wẹ̀yìn ẹ," that the people are just shouting Oriyomi now, Hosanna today, Crucify tomorrow.
No support.
That when the time comes, I will not see them at my back.
It's not like that though.
I appreciate them. My own case is almost different. It's not the same thing. I am Oriyomi Hamzat, not any other person. That person that you are trying to compare his own life with Oriyomi Hamzat is not Oriyomi Hamzat, it's that person. So always be expecting Oriyomi Hamzat with his destiny, with the grace he carries in whatever he lays his hands upon. I appreciate you for that unrelenting support. They used to call my followers occultic followers because they are determined to follow Oriyomi Hamzat. And it's not because they just love Oriyomi Hamzat for nothing. There must be reason for that. They want me in Oyo State. I appreciate them. I received a call yesterday. That person was crying. "Ah, Oriyomi, could this be true?" I said, "What?" Wọ́n náà fẹ́ gbèrú wa látẹ̀yìn. Mo ní kí wọ́n máa worry. They should calm down. This is politics. It is a game. A game of football. You cannot celebrate until the final whistle is being blown. The final whistle for the primary is blown today by the chairman, election committee from the Accord, from the national body. And my name, Oriyomi Hamzat, has been, I mean, pronounced as the winner of primary election in Oyo State for the Accord. So, Oriyomi Hamzat's name will be written boldly On the page, both website and software and hardware And hard copy of the INEC, that this is a candidate under Accord.
of INEC.
So, my dear people of Oyo State, you called for it, you've seen it, you prayed for it, it's here. You want him to come and serve you. The certificate I received is not for me, it's not for my family, it's for you. You asked me to go and struggle to get it for you. The certificate is here now. It is now your turn to tell me that truly you are the one that sent me. I am not a desperate candidate, but I determined to serve my people. This is the certificate I'm talking about. I determined to serve my people. I did all what I supposed to do during the screening. I'm a party man. From the day I joined Accord, even a newcomer of Accord will know that Oriyomi Hamzat is Accord and Accord is Oriyomi Hamzat. I'm not here to hijack party from anybody. I'm not interested. I'm just interested in serving my people. And I don't want a situation whereby I'll be deprived and I will deprive my people of what they deserve. That is why I stood my ground and I followed the due process. And to God be the glory. At last, that Radionic has secured the primary ticket of Accord. Thank you for supporting me. Thank you for believing in me. God bless you.
God bless you, sir. Wow, ṣe gbọ́, that Radionic has finally secured. It is well. Ẹ wo. A sì máa gbọ́rọ̀ Funny Thinker jàre. Ó ní fọ́nrán kan tí mo fẹ́ sáré fi hàn wá ká tó gbọ́rọ̀ Funny Thinker. Ẹ wo. Ó mọ̀ lágbára o. Ó dáa kéèyàn máa ṣe dáadáa. Béèyàn bá ti ń ṣe dáadáa, Ọlọ́run ó máa wà lẹ́yìn ẹ̀. Ẹ́ ṣe dáadáa, don't worry. Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Àwọn èèyàn gan wọ́n wà lẹ́yìn ẹ̀. Wọ́n, I mean, ṣe rí gbogbo ohun táwọn èèyàn ń pariwo lórí ayélujára yẹn wípé Oríyọmí Hamzat kò lè ṣe, kò lè ṣe kíní kan, ṣé wọ́n ti débẹ̀ náà? Ẹ ṣe ẹ̀ fún wọn láǹfààní, ẹ fún wọn láǹfààní láti ẹ̀ tí kọ́kọ́ débẹ̀ náà, ká tó ẹ̀ṣẹ̀ máa sọ nǹkan míì pé kíní kan, ká tó máa pa àwọn èèyàn lórúkọ. I mean, ṣé yẹn wá mean pé yes, I support or I'm against some people? No. Ẹni tí màá vote fún, inú mi ló wà. Will I tell you? No, I will not tell you. But nǹkan tó fojú hàn gbangba gbangba wípé ó kì í o, nínú àwọn tó ń mú as candidacy ní ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, ta ló yẹ, ta lè mọ̀ pé ó kájú ẹ̀ tó lè ṣe based on track record and some things tí wọ́n ṣe? Ẹ gbàgbé politics ẹgbẹ́ kan, ẹ ju màá sì máa sọ lọ náà ṣe àní Phidias of kí lorúkọ country náà o? Mo ti sáré gbàgbé country yìí nísìnyí. Cyprus, tó lọ fún European senator àbí kinní kan. He was just a YouTuber. Phidias is a YouTuber. Kò join any political party kankan. Òun kàn lọ ní free on his own. Ó na gbogbo àwọn politician yẹn dànù dànù ni. Ó beat wọn dànù dànù dànù. They are saying that kò ní nǹkan kan, kò lè experience in politics, and he was just, I think he was just 22 or something then nígbà tó dìbò fún, tó lọ fún kinní yẹn, post yẹn. He's a politician and he's doing well now, and òun ló ń change game now in Cyprus. The people of Cyprus now loves him more. Tó bá lóun fẹ́ lọ fún another post ní Cyprus as kíní, àwọn èèyàn máa vote fún, because this is not about politics, it's about personality, nǹkan táwọn èèyàn ti ṣe. Let's start looking at that also in this country. But then, bá a ṣe wí tán nìsín, àwọn máa ní pé irọ́, bó ṣe ṣẹlẹ̀ ní Cyprus yẹn, it cannot work in Nigeria. Politics in Nigeria is different. Ta ló sọ fún yín pé politics in Nigeria is different? Báwa náà la fà á? Táwa fẹ́ yẹ kó yàtọ̀, kó jẹ́ normal neutral kìíní, we can do it. But it is well ṣá. Ẹ jẹ́ ká gbọ́ fídíò kan tí mo fẹ́ fi sáré hàn wá ká tó wá ṣẹ̀ṣẹ̀ wá gbọ́rọ̀ Funny Thinker. Ẹ wò, ọ̀rọ̀ òun lágbára, ẹ má lọ bí kankan o. Ẹ já sáré gbọ́rọ̀ bàbá yìí ná.
Ẹ̀yin ènìyàn mi, ẹ mọ̀ kálẹ̀, ẹ kú etí gbọ́ o. Etí wa ó mọ gbọ́re ni, kò ní gbọ́ bí.
Àmín, àmín.
A ti rún débì kan, a ti rún kanlẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi ṣí fídíò yìí dáadáa.
Àti wọn débi kan.
Ìròyìn ayọ̀ ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ ò bá gbọ́ tán, kò lè yé yín.
Ẹ ṣe Like.
Torí bí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ibi tó ní agbára ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, èní ni wọ́n ṣe ètò ìdìbò ti Oríyọmí Hamzat, Owóṣẹ́ni àti Búsàrí, àwọn mẹ́ta ni ní ẹgbẹ́ Accord.
Àná nìyẹn o.
Ṣùgbọ́n n tí ó yani lẹ́nu ó ní pé Búsàrí la kọ́kọ́ gbọ́ wípé ó gbé igbá orókè, ó gba 29,000 plus, Oríyọmí gba 18,000 plus.
Gbogbo àwọn fake news yẹn.
And Owóṣẹ́ni ó gba 11,000 plus. Wọ́n jìnnà síra wọn dáadáa, ṣùgbọ́n ẹ̀yìn òrẹ́yìn la wá rí wípé wọ́n pàpà tún nawọ́ Oríyọmí Hamzat sókè.
Oríyọmí.
Ìyẹn wá rúni lójú torí àwọn èèyàn ń béèrè pé conflicting report, ó máa ń rí bẹ́ẹ̀ lóòótọ́. Wọ́n wá ní wọ́n jọ sọ́tàn, wọ́n jọ sósì. Tán bá ní nípa kíkà ètò ìdìbò, Búsàrí ló gbégbá orókè tí gbogbo èèyàn sì ti báyọ̀. Oríyọmí lè bá tún wá jẹ́ ẹnì kejì.
Ẹnì kejì.
Ṣùgbọ́n wọ́n ní wọ́n wò ó, àwọn bí wọ́n ṣe ṣe dáradára tó nínú gbogbo àwọn nǹkan, kì í ṣe pé àdìbò fúnni nìkan, nípa pé ènìyàn gbọ́ràn, wọ́n ní Oríyọmí ni o.
Bẹ́ẹ̀ni.
Nípa pé ènìyàn tètè gba fọ́ọ̀mù, ó sì tètè fill ẹ̀, Oríyọmí ni o. Nípa wípé ènìyàn dé ní àkókò tó yẹ kó dé, Oríyọmí ni o. Wọ́n ní àwọn méjì tó kù, ẹ̀yìn ìgbà yìí tí gbogbo ẹ̀ tiẹ̀ ti close tán, ò ní wọ́n tó wá gba fọ́ọ̀mù. A dẹ̀ gbà wọ́n níyànjú pé kí wọ́n má wulẹ̀ tiẹ̀ worry ara wọn. Wọ́n láwọn ó fagídí ṣe ni, ó ní wọ́n ṣe wá ṣe tó jájó wọn ní ọwọ́. Ó jẹ́ ìròyìn tèmi bá bọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé conflicting report, bó ṣe rí gẹ́lẹ́ ni mo sọ fún yín yẹn, ṣùgbọ́n kò wá tí ì tán bẹ̀.
Náà ti
Sẹ́rí tó ń ṣẹlẹ̀ gangan ni wípé ìṣẹ́rí bí wọn ò bá lo Oríyọmí, àwọn gangan rí torí àmọ̀ wípé àwọn yòókù ò popular bí rẹ̀ àti lè má lù sí ìjókòó yẹn, kò fi bẹ́ẹ̀ mórí mẹ́yìn.
Wọ́n lè má
Ẹ torí Oríyọmí ni gbogbo àwọn èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ni o.
Òun náà ni wọ́n sì so wọ́n ti pẹ̀tù sí gbogbo wọn lọ́kàn pé ẹ̀yin ẹ sáà mọ́ worry, ẹ kàn sáà jẹ́ kí ẹgbẹ́ wa kó wọlé náà, kẹ wá wo bí táwa náà fẹ́ gbàyọ̀ sí yín.
Wọ́n máa mọ bọ́n ṣe máa fi wọ́n sí.
Èèyàn ńláńlá ni gbogbo ẹ̀yin náà tẹ́jọ jáde. Ẹ ó jẹ́ n táwọn ẹgbẹ́ àgbà ẹgbẹ́ ṣe, ṣùgbọ́n ká mọ̀ kí Oríyọmí náà kọ́ òun pé ó kú oríire. Ohun tẹ̀mí máa ń wí nìyẹn, àwọn afọbajẹ gangan ni wọ́n ní ipò ọba o, ipò tọ́pọ̀ sẹ́rí. Nígbà tó bá ní wọ́n dífá, mo ti send fídíò kan láàárọ̀ lé nílé nípa ẹ̀. Ifá ẹnìkan máa kún jẹ nìkan lọ, ṣùgbọ́n wá fi ìmọ̀ wàá wù wọ́n fi kún pẹ̀lú kéèyàn mọ ohun tó tọ́ lákòókò tó tọ́. Bóyá Oríyọmí náà ó tún ní ó tún lówó tó ná, odù rẹ̀ gbọ́dọ̀ kún jù. Sọ ẹni tó gba 29, ẹ wàá rí i pé ẹ̀yìn lẹ́yìn ni ó padà wá wà nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ 45 fún Oríyọmí. Ó lágbára o.
Ó lágbára.
Ah, ènìyàn tó, Ọlọ́run ṣeun, àdúpẹ́ bá a ti fẹ́ kó rí náà lórí o.
Lórí.
Kí lọ́wọ́ dé tá a wà níyọ̀ ẹ, ayọ̀ wa ó dálẹ̀ o.
Àmín.
Kò tí ì wá tán bẹ̀, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àkànpé ìfẹ́ nìkan kan o, oníròyìn péré lásán làwa o. Ẹ bá mi ṣe, ẹ like, ẹ follow, ẹ comment. Èmi gangan fẹ́ gbọ́n tẹ́yìn náà fẹ́ wí parí.
Bẹ́ẹ̀ ni o.
Àlàáfíà.
Èmi gan-an àṣẹ olóṣèlú o, àjọ yẹn anybody o, àwa kàn ń sọ news. Ó dà pé phrase tí bàbá ìlú lèmi gan mọ̀ lò nísìn. Àwọn olóṣèlú o, àwa kàn share news ní o, káàkàn jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ ní o. Ẹ jọ̀ọ́, ẹ dákun o. A ṣe newscaster, ah sorry, àṣẹ olóṣèlú o, just newscaster làwa o. Ẹ já gbọ́rọ̀ tí Funny Thinker sọ jàre.
Ẹ̀rí èmi ti mọ̀, mo fi Ọlọ́run tó dá mi búra. I feel so sorry. Let me just mention him. I feel so sorry for Dr. Oriyomi Hamzat. The reason is that mo ti mọ̀ wípé àwọn Ṣèyí Mákindé, mo ti mọ̀ pé wọ́n máa dẹgbẹ́ yẹn rú. Èmi mọ̀, ẹ jẹ́ n sọ reason fún yín. But torí pé ojú tẹ fi ń wò mí, you think I hate him, torí ẹ̀ ni ò jẹ́ kí n sọ kankan látọjọ́ yìí. Ojú tẹ fi ń wò mí ni. Ṣẹ́rí, Dr. Oriyomi Hamzat has played his card too early. He has played that card too early. He has played it too early. Ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ kékeré kan fún yín. Mo fẹ́ sọ̀tàn kékeré kan fún yín. Ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Wọ́n fẹ́ ṣe primary election kan l'Abuja ní 2023.
Àwọn Wike, ó ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Àwọn ní 2022, Wike ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Àwọn Àtìkù náà ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Àwọn Tambuwal ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Gbogbo wọn ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe pátápátá. Everybody ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe o. Ṣe rí lọ́jọ́ yẹn, Tambuwal ò fẹ́ step down. Gbogbo nǹkan tó wà lọ́kàn Tambuwal, Tambuwal fẹ́ dìbò ni. Tambuwal fẹ́ dìbò ni. So tí Tambuwal bá dẹ̀ fi dìbò, Wike máa win níjọ́ yẹn, because ṣẹ́rí Kwankwaso ò sí nínú PDP ní Kano, but Kwankwaso ní control lórí gbogbo tó ń ṣẹlẹ̀ ní PDP ní gbogbo region rẹ̀, North East àbí North West níbẹ̀ yẹn. So Kwankwaso ti wá order àwọn delegate láti North East tó ti wá àbí North West ní wípé kí wọ́n lọ dìbò fún Wike. Ẹ ti get ẹ̀? Torí ẹ̀ mo fi sọ pé Dr. Yomi Hamzat played that card too early. Ó ti jẹ́ káwọn Ṣèyí Mákindé mọ bóun ṣe tóbi tó, like ó ti jẹ́ káwọn Ṣèyí Mákindé mọ capability òun. Oríyọmí, Dr. Yomi Hamzat has made Ṣèyí Mákindé knows his capability. So mo ti mọ̀ wípé àwọn Ṣèyí máa dẹgbẹ́ yẹn rú, èmi mọ̀. Ókè, ẹ jẹ́ àṣẹ báyìí. Àwọn Wike, wọ́n ti to ogun tó yẹ ká tò. Kíní fẹ́ dìbò, Kwankwaso, Tambuwal fẹ́ dìbò, Àtíkù fẹ́ dìbò, Wike fẹ́ dìbò. Tó bá dábò yẹn jùlọ tọ̀tọ̀, Wike máa wọlé. Kí ló máa ṣẹlẹ̀ ní wípé àwọn Kwankwaso ti order gbogbo àwọn èèyàn tó ń bọ̀, àwọn delegate tó ń bọ̀ láti North East àbí North West ní pé kí wọ́n dìbò fún Wike. Bí àwọn yẹn ṣe dé báyìí, wọ́n kàn wọṣọ Wike dé ni sí national convention. Wọ́n kàn wọṣọ Wike dé ni. Bó ṣe wọṣọ Wike dé báyìí, Àtíkù ti mọ̀ pé wàhálà ti dé. Bátìkù ṣe bẹ̀rẹ̀ sí ní pé àwọn àgbààgbà Àrèwá nìyẹn. I am speaking from reliable source, mi lè parọ́ fún yín tí mo mọ̀ lóṣèlú. Bátìkù ṣe bẹ̀rẹ̀ sí ní pé àwọn àgbààgbà òṣèlú nìyẹn, àwọn àgbààgbà òṣèlú nínú ilẹ̀ Haúsá, pé ẹjọ́ ń bẹ̀ wọ́n pé kán jọ kán bá wọn bá Tambuwal sọ̀rọ̀ pé kí Tambuwal step down, pé kí Tambuwal step down. Torí pé kí ni, kí ló dẹ̀ dé tátìkù fi mọ̀? Ní tátìkù fi mọ̀ ní wípé Àtíkù mọ̀ wípé, báwo mo fẹ́ sọ, Àtíkù mọ̀ wípé tí Wike bá lọ pẹ̀lú tí Wike tó kalẹ̀ àti àwọn èèyàn Kwankwaso tí wọ́n ti dé láti Kano àti North East àbí North West ni, tí wọ́n bá dàpọ̀ mọ́ àwọn èèyàn ti Wike, Wike máa ń win ní òun. Tí Tambuwal bá dábò tiẹ̀ dì lọ́tọ̀, àwọn Arewa Elders Forum ni wọ́n pe Tambuwal, tí wọ́n bẹ Tambuwal, wọ́n dẹ̀ tún order ẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà. Tambuwal step down fún Wike, ẹ̀ ó step down fún Àtíkù. Òun ló jẹ́ k'Àtíkù rí ticket yẹn gbà. So in politics, when you play game too early, like when you let them know your capacity, like bẹ́ẹ̀ ṣe lérò tó, bẹ́ẹ̀ ṣe tóbi tó, bí mo yẹ tóbi tó, tí n bá ti jẹ́ kán mọ̀ too early. Ṣèyí Mákindé ti ń dojú sọ ẹgbẹ́ Accord tipẹ́tipẹ́. Ṣèyí Mákindé ti ń eléyìí ní, "Why is Gudugudu not appearing at the stipulated date for the governorship screening?" Gudugudu was planted in the Accord Party by the power that be. Do I need to keep telling you everything? Ṣé Gúdúgúdú máa follow rules ni? Wọ́n gbé Gúdúgúdú wá sínú ẹgbẹ́ ni, order from above ni now. God bless you. Ẹnìkan ní Kwankwaso is from North West. God bless you. Wọ́n gbé Gúdúgúdú wá sínú ẹgbẹ́ ni. Gúdúgúdú ò kì í ṣe ọmọ ẹgbẹ́ náà. He has never been a member of Accord Party. Wọ́n gbé Gúdúgúdú wá ní. Gúdúgúdú was planted in Accord. He was planted in Accord. So reason tó dẹ̀ jẹ́ kí wọ́n plant Gúdúgúdú sínú Accord kò ju wípé they are scared. They are scared of the Oriyomi's movement, the whatever movement. At this point, I wish everybody well. God bless everybody. Good luck to everybody. Àti Gúdúgúdú o, àti Oríyọmí o, àti Ṣèyí Mákindé o, àti gbogbo yín pátápátá. Good luck fún everybody yín. Good luck fún gbogbo yín pátápátá. Ẹ get nǹkan tí mo ń sọ? Good luck to every one of you. But the fact remains, the fact remains, who is this? Àti Gúdúgúdú o, àti Oríyọmí o, àti Ṣèyí Mákindé o, àti Sàràfà Àlì o, àti Adélábù o, good luck to every one of you. God bless you all. Mo wish gbogbo yín well. But the fact remains, ṣe rí àwọn Ṣèyí Mákindé, wọ́n ń observe wípé èrò ń pọ̀ sí time to time lẹ́yìn àwọn Oríyọmí. Èrò ń pọ̀ sí. So Oríyọmí ti fẹ́ dàbí third force.
Bí ká sọ pé lẹ́yìn APC, APM àti Accord. So èrò yẹn ń pọ̀ sí. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí gbogbo nǹkan ni ẹ lè yọwọ́ governor tó bá ń bẹ lórí àga kúrò, ẹ lè yọwọ́ owó kúrò. The state governor have money. Kò sẹ́ni tó lówó tó state governor. Ẹni tó jẹ́ governor lónìí lórí àga, kò sẹ́ni tó lówó tó nínú state. Mi fẹ́ ká argue lónìí. Kò sẹ́ni tó lówó tó governor nínú state. So gbogbo ń tẹ́rí tó ṣẹlẹ̀ nínú Accord lánàá yẹn is a power of money. Ẹnìkan ní, "What will be your job after election?" Ṣé o mọ̀ pé mo ní YouTube channel ṣá? Ṣé o mọ̀ pé mo ń earn on YouTube? I am graciously earning on YouTube. Do I even need to tell you? Ṣé o matter débẹ̀? Ṣé yẹ kí n sọ fún ẹ gan ṣá? So good luck to every one of you, but as far as the law of the party is concerned, kí lẹ mọ̀ tí wọ́n ṣe? Wọ́n ra secretary ẹgbẹ́, wọ́n dẹ̀ ra chairman to their own side. They don't need gudugudu for anything. Wọn ò need gudugudu fún nǹkan kan. Wọ́n kàn need gudugudu láti gba ticket ẹgbẹ́ ni, kó dẹ̀ waste ẹ̀. Wọ́n need gudugudu láti gba ticket ẹgbẹ́, kó dẹ̀ waste ẹ̀, ó tán. So they only need gudugudu to take the Accord Party ticket and waste it. Wọn ò need ẹ̀ fún nǹkan kan. Gudugudu does not really need to take the ticket to contest. He will not even contest himself. If Gudugudu eventually take the ticket, he will not contest. He will not contest. So only Gudugudu has been in the Accord Party for the past 5 years. On a normal day, ṣé Gudugudu lè mórí Yomi? No, it's not even if I'm even supporting him or I'm against anybody. God bless everybody. I've said it several times. But Gudugudu ò lè mórí Yomi primary election normally. For Gudugudu to have tàbí elégbé to that extent, ó yẹ kẹ́ ẹ ti mọ̀, wọn ò ní láti sọ fún yín. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Eléyìí sọ pé, "No, I am not supporting Oriyomi. I don't like him. So I don't like him. I don't hate him. I don't like anybody. I don't hate anybody. I have said it. God bless everybody." But the fact remains, ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Tó bá ti jẹ́ wípé lánàá yẹn, because mò ń rí party chairman Accord níbi àwọn primary gúdúgúdú, mo dẹ̀ ń rí secretary Accord níbi àwọn primary gúdúgúdú, mò ń rí party chairman, mo dẹ̀ ń rí secretary. Ẹnìkan ní, "Since Gudugudu did not follow the rule of the party, should he be disqualified or not?" Ìpàdé tí ẹ bá ti disqualify Gudugudu, secretary ló máa pè pàdé yẹn. Ṣé secretary ló pàpàdé ibi tẹ́ ti disqualify Gudugudu ni? Mo ń fárí lẹ́yìn olórí. Secretary ló ń pè pàdé ẹgbẹ́, secretary ló ń pè pàdé ẹgbẹ́. Mò ń rí party chairman níbi kíní gúdúgúdú, mò ń rí níbi declaration gúdúgúdú, ibi tí wọ́n ti declare gúdúgúdú, mò ń rí secretary níbi ibi tí wọ́n ti declare gúdúgúdú. So to the best of my knowledge, nínú òṣèlú o, lémi o, ọ̀rọ̀ next governor kan ni a tiẹ̀ ń wí báyìí. Ṣe rí lémi o, to the best of my knowledge o, ibi tí secretary bá wà, tí chairman bá wà, ibẹ̀ lẹ́gbẹ́ wà. Èyí tẹ́mi fẹ́ sọ fún yín nìyẹn. Tó bá wù yín, ẹ argue from now till next year. Ẹ lọ kọ́lẹ̀ ibi tí I have place to go. I have an appointment to catch up with, but mo kàn ní kí n enlighten yín ni.
Tọ́ ẹ̀yin ẹ̀mí nílé, òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ rí i pé Funny Thinker sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ wà. Kí lẹ rò sọ̀rọ̀ yẹn? Ṣé ẹ wá rò pé màá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Funny Thinker sọ? Ah, Funny Thinker ti sọ̀rọ̀. Politician àgbà ni. Ah, Funny Thinker mọ gbogbo, ó mọ a lot of things. Ah, àgbà Funny Thinker ní tá a bá ti ń sọ̀rọ̀ politics, èmi lẹ́gbẹ̀ẹ́ Funny Thinker, kí n mo mọ̀? To be frank now, I know nothing about politics. But then for him to say some things about Oriyomi Hamzat, ah, ẹ̀yin èèyàn mi nílé, kí ni nǹkan tẹ́yìn fi lórí ẹ̀? Mo sọ pé bẹ́ẹ̀ ṣe ń wo fọ́nrán náà lẹ́ẹ̀tì mọ́, àwọn míì lè ti mọ́ ṣépè gan báyìí. Ẹ má ṣépè, but ẹ ṣáà ṣe jẹ́jẹ́. It is well, it is well. Ní tèmi ṣá mọ̀ ni wípé ẹni tó máa darí wa dáadáa, tó máa jẹ́ kí ìlú kó dáa, òun ni Ọlọ́run nínú àánú rẹ̀ máa jẹ́ kó wọlé.
Ìbáà ṣe Sharafadeen Alli, ìbáà ṣe Oríyọmí Hamzat, ìbáà ṣe anybody, kẹ́ni káṣá, because ṣe rọrọ orílẹ̀-èdè yìí gan ṣe, báwọn èèyàn bá pọ̀ tán vote fún Oríyọmí Hamzat, tí wọ́n fẹ́ dàrú, wọ́n mọ̀ lè dàrú kankan, declare ẹlòmíì as winner. Wọ́n á sọ pé wọ́n máa lọ ilé ẹjọ́, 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 ọdún kìíní, ọdún kejì, ọdún tí ó fi lọ́dún 4 pé sí kankan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n àdúrà wa ni wípé wọn ò ní da ilé ìrú. Ẹni tó bá yẹ kó wọlé táwọn èèyàn dìbò fún gangan lọ́lọ́run máa jẹ́ kó wọlé. Ẹ wo, ẹ bá mi ṣe opinion yín. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ tẹ̀ ń wọnú channel mi lélẹ̀, ẹ má gbàgbé láti subscribe, ẹ bá wa like, ẹ pín lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n fáwọn tó bá yẹ kó rí fọ́nrán yìí. Ire la máa rí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.